Ó ti like coffee jù.
Bí mo ṣe wà, mo ti mu cup 2 níbi iṣẹ́ lẹ́nu, mo tún fẹ́ mẹyọ kan sí.
Ó ti mu cup 2 lé ní tẹ́lẹ̀, ó tún fẹ́ mẹyọ kan sí, ó ti pọ̀ jù náà.
Bàbá Ṣàlá, ó yá, ìgbé síbí. Latte macchiato. Ó ní zucchini bẹ́ṣà wọ́n bí. Then bàbá Ṣàlá kó ti ń tà cup ẹ̀ ní òun ló gbé wá fúnra rẹ̀ lọ́wọ́ sàlẹ̀. Ṣe rí cup ẹ̀ ń bẹ̀? Ó ti ń tà lọ bẹ́ẹ̀ yẹn. Ó máa fún mi ní change mi.
Daddy Ọ̀la, ṣé ó fẹ́ wọnú machine?
Daddy Ọ̀la, ó ti mú coins mi, ó yá, tọwọ́ bọ̀bẹ̀ yẹn kó bá mú wọn èrò jáde.
Ah, machine yẹn tún fún ẹ change.
Ẹ̀hẹ́, ó fún mi change mi ni.
Ó yá, kọ́ ọ̀bọ̀. Hey, ó ga o.
Ó ti tà dé téńté. Mo dé rí bẹ́ẹ̀.
Wọ́n ní kó mú dèrí o. Daddy, ṣó fẹ́ wọnú machine ni?
Ó ti tà tán, bàbá Ṣàlá.
Ó yẹ gbé o.
Ah, café macchiato.
Ìwọ àti cafe. Ó ti like cafe jù, kò yẹ dá kí cafe pọ̀ jù lára, ṣùgbọ́n kò kí ń gbọ́. Òun ló mọ̀ o, kò káyé.